Bó ṣe máa máa ṣe náà nìyẹn, tó yẹ pé all the time èmi ni màá máa gbé ẹ jáde. Ìwọ ò tiẹ̀ ronú pé, ah, kó o ronú lọ́jọ́ kan pé ó yẹ kí ìwọ náà tiẹ̀ try láti learn mọ́tò. Wàá máa sọ páyẹ̀ ń já, o lè drive. Kò yé mi báyìí pẹ̀lú, because ó ń sú mi lọ díẹ̀díẹ̀, because mi ò lè, I can't take this anymore. Why tó ṣe jẹ́ pé láti joy for the past how many years now ni a ti fi ẹ́ sí driving school, o ò mọ mọ́tò wà, wàá máa sọ pé ẹ̀rù ń bà ẹ́, o ò lè kọjá anywhere.
Kí ni iṣẹ́ yín tẹ́yin ò bá drive? Kí ni iṣẹ́ yín?
Tí n bá gbá àwọn ọmọ lọ sí school, tí mo gbá àwọn ọmọ lọ sí school, right, tí mo ṣe gbogbo àwọn iṣẹ́ ṣe ilé iṣẹ́ yòókù, ta ló máa ń ra nǹkan lọ́jà?
Ẹ̀yin ni.
Èmi máa ń ra nǹkan lọ́jà. Then ọjọ́ tó bá rẹ̀ mí ńkọ́, tó yẹ ká lọ gbá àwọn ọmọ lọ sí school?
A máa lọ fi bike kó wọn náà.
Ẹ máa lọ fi bike, pẹ̀lú bí bó ṣe jẹ́ pé ẹ̀rù ń bà everybody ń sìn.
A lọ máa fi kó wọn.
Ó máa lọ fi bike Ó ní bike wo lo trust ń sìn?
Máa tẹ̀lé bike, a máa lọ kó wọn.
Wàá tẹ̀lé bike láti lọ kó wọn?
Yeah,
Ìwọ àtàwọn ọmọ, ọmọ mélòó? Ọmọ mélòó? So ẹ̀yin márùn máa jókòó sórí ọ̀kadà, ọmọ mẹ́ta.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Ọmọ mẹ́ta.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́.
Then èyí tó kéré jù nínú wọn, she's just 2 years old now. Ọmọ ọdún 2, ó fẹ́ máa gbé sórí bike.
Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ máa ṣọ́ wa. Kò ní sábúrú, inshallah.
Ok, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, ọjọ́ tó bá rẹ̀ mí àbí tí mo tẹ̀ travel out, tí mo travel out, tó rẹ̀ ìwọ náà sínú ilé ńkọ́, ta ló fẹ́ kó àwọn wa? Àdẹ ó dẹ̀ mo dẹ̀ sọ fún ẹ kó jẹ́ ká gbọ́ ọmọ ọ̀dọ̀, ó ní pé ò fẹ́ ọmọ ọ̀dọ̀.
Ah, ẹ má mú yẹn wá àtọ̀.
Eh?
Ẹ má mú yẹn mọ́. Ṣé driving, mo ti gbọ́, máa lọ lẹ́ẹ̀ni ẹ̀.
Ah.
A máa fojú sí sìn.
Ọdún mélòó ló fẹ́ learn?
Ṣé tọ́lọ́mọ ọ̀dọ̀ yẹn?
Ọdún mélòó ló fẹ́ learn?
Tọ́lọ́mọ ọ̀dọ̀ yẹn mi ìfẹ́ gbọ́. A máa lọ lẹ́ẹ̀ni.
Ó fẹ́ gbọ́ ọmọ ọ̀dọ̀?
A máa lọ lẹ́ẹ̀ni ẹ̀.
Ah, ṣé bóbìnrin ni mo fẹ́ gbà, obìnrin tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ dáadáa.
A máa Ok, tó tún máa wá níwájú àbí?
Gbogbo Mama, mi ò like o fẹ́ máa ti nǹkan tí ò dá sí mi lára nìyà.
Máa níwájú. Mi ò Mi ò fẹ́, mi ò fẹ́ mọ̀ ọ̀dọ̀.
Ṣé mo ṣe nǹkan kan ni?
Máa lọ lẹ́ẹ̀ni ẹ̀. Obìnrin lẹ fẹ́, ẹ ṣe gbọ́kùnrin.
Ṣé orí mi pẹ̀lú obìnrin kankan ní lájọ́ tá a ti fẹ́ra wa?
A ní máa lọ learn driving. Ah, máa lọ learn ẹ̀.
But driving school tí mo ti sanwó sí láti jọ nǹkan?
Èyí tí a ti fi A máa padà síbẹ̀.
Ó máa padà bẹ̀?
A máa padà síbẹ̀. Mi ò ní bẹ̀rù mọ́. Ó bá tán.
Kò yé mi báyìí o.
Ẹ má gbọ́mọ ọ̀dọ̀ tó máa lọ kó àwọn ọmọ ẹ.
Kò yé mi o.
Mo ti gbọ́ báyìí. A máa lọ driving school.
Bọ̀ kí ló máa ń ṣẹ̀yìn obìnrin tẹ́ pé, ok, nǹkan tó máa máa ràn yín lọ́wọ́, ọmọ ọ̀dọ̀ tó máa help ẹ?
Mi ò fẹ́ ọmọ ọ̀dọ̀. Èmi ò, mi ò fẹ́ ọmọ
Now sìn, a ní pé ok, o lè drive, you can drive.
Kí lẹ mí?
Then ó dẹ̀ ní ìdí ẹni tó máa máa help ẹnu lé.
Mikra, ọ̀kadà tí gbogbo àwọn máa kó
Ok, ọjà tí mo máa ń bẹ lọ, tí mo máa ń ra gbogbo nǹkan wálé, tí ara mi ò bá yá, tí wọn náà ò bá lè lọ ńkọ́? Ṣó ọmọ ọ̀dọ̀ yìí ò ní máa help ẹ, kò ní máa support ẹ?
Mi ì fẹ́. Èmi mi ì fẹ́ ọmọ ọ̀dọ̀.
Ọ̀rọ̀ yìí ti sú mi báyìí o, mi ì mọ nǹkan tá a fẹ́ ṣe o.
Àjọ máa manage.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice ẹ o. Tó bá dẹ̀ pé mi náà ni mo ṣe mistake, ẹ bóyá kẹ, I don't know what I'm going to do because I'm fed up.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí o.
I'm fed up.
Ẹ bá wa dá sí. Ọmọ ọ̀dọ̀.
I'm fed up.
Ọmọ ọ̀dọ̀ in this century.
Ah, irọ́, I'm fed up. I'm fed up. I'm tired.
Èmi ò fẹ́ ọmọ ọ̀dọ̀ o.
What is the meaning of this now? Uh-uh.